Ọwọ́ ti tẹ̀ wọ́n o. Ẹ wá wojú àwọn ẹni ibi o, àwọn wo lẹni ibi? Ọwọ́ ti tẹ àwọn èèyàn márùn kan o nípínlẹ̀ Ògùn. Iṣẹ́ kí ni wọ́n yàn láàyò? Wọ́n ní iṣẹ́ tí wọ́n yàn láàyò ni wípé kí wọ́n máa lọ sí gbogbo itẹ́ ibi tí wọ́n bá ti sin òkú sí, ìyẹn ibi itẹ́ tí wọ́n ń sin àwọn òkú sí. Wọ́n á máa jí àwọn òkú wú, wọ́n wá ń ta gbogbo ẹ̀yà ara wọn fáwọn afiniṣòwò, àwọn afiniṣẹbọ. Ibo lọ́wọ́ ti tẹ̀ wọ́n? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Ìpínlẹ̀ Ògùn ni o. Ìlú wo gan ni nípínlẹ̀ Ògùn? Bó o wá lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Tọ́káfó. Kódà bàbá àgbàlagbà ń bẹ láàrin wọn. Ẹ wò ó, mo tún ti kó dé o. Mo ti kó dé látún ti yànnàná fún yín o wípé nípínlẹ̀ Ògùn, ọwọ́ táwọn èèyàn márùn kan o tí wọ́n ń fi òkú àwọn èèyàn tí wọ́n ń fi wọ́n ṣoògùn owó. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Mo ti dé, bó ṣe ń lọ ni. Ẹ wò ó, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ la tún ti gbọ́ wípé ní ìpínlẹ̀ Ògùn ni o, ọwọ́ ti tẹ àwọn ènìyàn márùn kan o. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí síta o, tí wọ́n sì fojú àwọn ẹni ibi hàn fún gbogbo aráyé. Ta wá lànà àwọn ẹni ibi? Ta làwọn tí wọ́n lọ ń wú òkú olókùú káàkiri tẹ́ káàkiri? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, bó o lọ ká ṣe fó, gbogbo ẹ̀ ni mo ti kó dé o láti yànnàná fẹ̀yìn èèyàn wa. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ ní ìròyìn tí agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, èyí tí alàgbà Abímbọ́lá Oyèyẹmí tó fi ìta lónìí olónìí ni o, wípé ọwọ́ ti tẹ àwọn ẹni bíi kan, àwọn èèyàn márùn-ún, kódà àgbàlagbà ẹni bíi 70 ọdún ń bẹ nínú wọn nílùú Òde Ògbólú ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ náà làwọn ẹni bíi ni wọ́n ti ń ṣiṣẹ́ wọn o. Alàgbà Oyèyẹmí ó dákọ wọn, ó láwọn èèyàn tọ́wọ́ tẹ̀ rèé o. Ìkan tó jẹ́ ẹni àkọ́kọ́ láàrin wọn, ó jẹ́ ní 60 ọdún, ìyẹn 60 years, Òṣólé Fáyẹmí. Ẹnì kejì ní Òsénì Adésànyà tó jẹ́ ọmọ ọdún 39, ìyẹn 39 years. Bákan náà ni Ismaila Seyidu tó jẹ́ ọmọ 30 ọdún, ọwọ́ tẹ̀. Òsénì Olúwaṣẹ́gun, ọmọ ọdún 69, ìyẹn 69 years. Bákan náà lọ́wọ́ tó tẹ Lawal Ọláìyá tó jẹ́ ọmọ 50 ọdún. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, àwọn èèyàn tẹ̀ ń wò yìí, òun ni ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, alàgbà Oyèyẹmí, tó fojú wọn léde o. Wọ́n ní sẹ́rí gbogbo àwọn èèyàn tẹ̀ ń wò yìí, alàgbà Oyèyẹmí sọ wípé iṣẹ́ táwọn ẹni bíi tí wọ́n yàn láàyò ni wípé àwọn òkú olókùú èyí tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe kínni, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ lọ sin sí itẹ́ àti ìtàn ti sin ti pẹ́, wípé iṣẹ́ táwọn ẹni ibi tẹ̀ ń wò tí wọ́n sojú kokoko yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn o. Wọ́n ní gbogbo itẹ́ pátá òun ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn o. Bó o wá lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, alàgbà Oyèyẹmí wọ́n sọ pé ọwọ́ tẹ̀ wọ́n, ìyẹn lọ́jọ́ Sátidé àná òde yìí, òun lọ́wọ́ tẹ̀ wọ́n nílùú Òde Ògbólú nípínlẹ̀ Ògùn. Wọ́n ní olobó ló tà wọ́n o. Bólobó ṣe tà wọ́n wípé àwọn mọ̀ kó fìrí àwọn èèyàn kan wípé àwọn ti ń rí wọn tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn tó jẹ́ pé ọjọ́ ti pẹ́. Wọ́n wá ní àwọn ọlọ́pàá wá láwọn bí wọn wípé irú iṣẹ́ láabi wo ni wọ́n ń ṣe. Wọ́n ní ìgbà tí wọ́n dáhùn, wọ́n ní òkú olókùú tí wọ́n bá sin sí itẹ́, òun ni wọ́n lọ ń jíwú o. Òun ni wọ́n lọ ń jíwú, wípé báwọn èèyàn wọ̀nyí bí wọ́n ṣe ta iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ta wọ́n lólobó nìyẹn. Àwọn alàgbà Oyèyẹmí wá sọ, wọ́n ní àwọn àgọ́ ọlọ́pàá, ìyẹn Odò Ògbólú Divisional Police Headquarters tó wà ní Òde Ògbólú, wípé àwọn náà ṣiṣẹ́ o, wípé bí wọ́n ṣe ta wọ́n lólobó ní ẹni tó jẹ́ ọ̀gá wọn Godwin ló ti kó àwọn ọkọ̀ ẹ̀sọ̀ dí, wípé ìgbà tí wọ́n táwọn ẹni tí wọ́n kóra wọn jọ síbi tí wọ́n ti kọ́kọ́ máa ń jókòó sí kó tó di pé wọ́n lọ sí operation tí wọ́n ti lọ máa ń jí òkú olókùú wú. Wọ́n ní ìlú Ọ̀sọ̀sà ní ìpínlẹ̀ Ògùn bákan náà, òun ni wọ́n lọ ká gbogbo wọn mọ́ o, níbi tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń jí òkú olókùú wú. Ìgbà tọ́wọ́ wá tẹ gbogbo wọn, ń kà bòròbòrò. Oṣólè Fáyẹmí sọ̀rọ̀ o. Bákan náà Òsénì Adésànyà náà sọ̀rọ̀, Ismaila Seidu náà sọ̀rọ̀, Òsénì Olúwaṣẹ́gun òun náà sọ̀rọ̀. Bákan náà ni Lawal Ọláìyá ni wọ́n sọ̀rọ̀. Kí wàá lọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwọn ẹni ibi tí wọ́n ń jókòó olókùú yìí tí wọ́n ń ṣe kíni, tí wọ́n sọ? Wọ́n ní òótọ́ ni pálábá àwọn ti ṣégi o.
Wọ́n ní iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn, wípé àwọn sì ní àwọn oníbàárà tó jẹ́ wípé wọ́n máa ń wá máa ń ra gbogbo àwọn ẹ̀yà ara èèyàn lóríṣiríṣi táwọn bá ti lọ jíwú lára àwọn. Kódà wọ́n láwọn èèyàn ńláńlá lóríṣiríṣi àwọn èèyàn ni wọ́n máa ń ṣe kíni, ni wọ́n máa ń wá sọ́dọ̀ àwọn, pé àwọn oníbàárà ti wà instant, wípé táwọn bá ti lọ ṣiṣẹ́ àwọn tán, wípé àwọn tí wọ́n máa ń rà lọ́wọ́ àwọn, wọ́n ti wà ní sẹpẹ́. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn èèyàn tẹ́ ń wò yìí, Òṣòlé Fáyẹmí ẹni 60 ọdún, bákan náà Òṣèní Adésànyà ẹni ọmọ ọdún 39, ìyẹn 39 years, Ismaila Seidu ọmọ 30 ọdún, àti Òṣèní Olúwaṣẹ́gun ọmọ ọdún 69, 69 years, àti Lawal Ọláàyà tó jẹ́ ọmọ 50 ọdún. Gbogbo wọn ni wọ́n ti wà láyanran àwọn ọlọ́pàá o. Kódà ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Alàgbà Frank Mba, ó ti sọ̀rọ̀. Ó ní à ṣe rí gbogbo àwọn ẹni ibi tẹ́lẹ̀ mú yìí tọ́wọ́ tẹ̀ yìí, ó ní à ní fọ̀rọ̀ wọn falẹ̀ kíákíá kíákíá. Ó ní ẹ̀yà tètè gbé ọ̀rọ̀ wọn o, ẹ tètè gbé lọ o sí State Criminal Investigation Department. Ẹ ó níbẹ̀ gangan ni ẹ gbọ́rọ̀ wọn lọ kí wọ́n tètè ṣiṣẹ́ wọn kíákíá, ibi tán belong, ibi tó yẹ kí wọ́n wà, kí wọ́n tètè wọbẹ̀. Ìpínlẹ̀ Ògùn lágbára o, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ kí ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n èmi ní kí n tún fi tó yín létí ni o wípé nílùú òde Ògbólú, ọwọ́ ti tẹ̀ wọ́n o, àwọn tí wọ́n ń wú òkú olókùú, tí wọ́n ń gé gbogbo ẹ̀yà ara wọn, àtòkú tí wọ́n ti sin tipẹ́ àti tí wọ́n tẹ̀tẹ̀ sin. Iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn, tí wọ́n sì lọ́mọ jí òkú olókùú wú láti máa fi gbogbo ẹ̀yà ara wọn ṣògùn owó. Ọjọ́ gbogbo ń tó lóhùn, ọjọ́ kan ti ní tó le, ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n ń kà bòròbòrò, wọ́n ń wò hànrànhànràn lágọ̀ọ́ ọlọ́pàá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní ẹlẹ́sẹ̀ kò ní ṣe kíni, kò ní lọ láì jìyà. Èmi ní kí n sáré fi tó yín létí ni o wípé nǹkan máa ń ṣẹlẹ̀ o nílẹ̀ wa, kọ́lọ́ òkùnkùn kó wa yọ ni. Ẹ̀yin èèyàn wa, ẹ má wàá gbàgbé láti bá wa pín ìròyìn kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Gbogbo ẹ̀yin tẹ̀sí kọ́kọ́ wo ìkànnì wa náà fúngbà àkọ́kọ́, ẹ subscribe o sórí ìkànnì wa kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn ìròyìn wa lóòrèkóòrè àti gbogbo àwọn ètò tá à ń ṣe lórí ìkànnì wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ibi tá a rí mọ́ rèé, bó bá tún dìgbà míì, ẹ tún lórí ọ̀fẹ́ láti bá wa pàdé bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.